Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kọ́ agbára wa kọ́, ọgbọ́n inú wa kọ́. Bí kò bá ṣe kọ́ lọ́wọ́ bá kọ́lé náà. Gbogbo kọ́lékọ́lé wọ́n sì ní ṣe ló ń ṣe lásán. Mo sọ pé tèmi o. Bí mo ṣe rà wọ́n láwọn bá gba alábàbí ẹ̀yìnbó. Ìbàfẹ́ lẹ́dùn wa ètò fọpẹ́ fọlọ́hún ọba. Èèyàn bá mọ múlò. Ọ̀pẹ ni ó máa ń dún lójoojúmọ́. Alábàbí ẹ̀yìnbó. Máyégún Adégbòrò èmi kò kíra mi. Ọdún 2 lórí àlefà tí mo jẹ Máyégún. Iṣẹ́ ni mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn àgbà tó gbélé ayé dání ọmọ bọ́lá wọn ni wọ́n ní máa ń ṣe tèmi lọ. Ọláyíwọlá àtọ̀dá bá mi dìbì, ikú bàbá yẹyẹ. Rà mí o, ó ṣàgbọ́ta ọdún ó lé ẹyẹ kan sí káùntì lórí àlefà ọba Ọláyíwọlá ọba. Òun gbogbo lọ́lá nì. Èèyàn tó bá tọ́ sínú ọlọ́wọ́ bàbá bọ́lá wọn máa ń ṣe fàájì ara yín. Kí n tó béèrè gbogbo sún síwájú. Ìbá ní ẹni, wọ́n fẹ́ ṣèbà lọ́wọ́ aláwọ̀ ọba o. Màá wá bọ́ sórí àfa àgbà. Ìmáàmù àgbà pátápátá. Fún gbogbo akílẹ̀ gbà. Kúlódò, òdòdó máa wọlé, ọ̀tún Máyégún. Gbogbo ìlànà pátápátá, congratulation òkú oríire. Ọba dúpẹ́ ilé, adúpẹ́ àtọ́pẹ́dá lórí ikú lógbogbo. Ìmáàmù àgbà pátápátá, gbogbo ìlú Ẹ̀gbá, Ẹ̀gbá lọ ní tilẹ̀ tó kó àtìlẹ́yìn odi. Bàbá wa, Sheikh El Islam, Shehu Sadu Gbàngbọ́lá.
Gbogbo wọn ń ṣoríire. Bàbá wa àrí yín pẹ́pẹ́pẹ́pẹ́, ìmáàmù àgbà gbogbo ẹ̀ gbàlẹ́. Aliulamu warasatu anbiya. Bàbá wa ọkọ alájà sílátù láì. Àdúrà àgbà lọ́la lọ́wọ́ ọba. Ọmọ yìí ní kí n dúpẹ́ túra kí. Ó lè kú wájú rotì. Ó lẹ́gbẹ́ kan kì í jẹ́mọ lẹ́yìn ẹkú. Ikú òní pa àwọn lọ́wọ́ yín lásìkò yìí. Bàbá wa yìí lọ́mọ ẹ̀pẹ́ ẹ̀gbó ẹ̀gbọ́. Káàrí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé ó wà gbà? Àdúrà àgbà lọ́la lọ́wọ́ ọba. Wọ̀nyá àǹsọ̀rọ̀ mi. Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ̀nyá àǹsọ̀rọ̀ mi. Wọ́n lọ sí láàárín àṣìṣà. Ìjà yìí Rasulullah wa Musa kàṣàìsà. Ìwà gbàgbà bàbá wa wàyà rábì ọ̀ṣunmi. Wàyà rábì ọ̀ṣunmi. Imam Sadu Agbọ́lá. Wọ́n lọ sí láàárín àṣìṣà. Ìjà yìí Rasulullah wa Musa kàṣàìsà. Wàyà rábì ọ̀ṣunmi. Wa Musa wa Isa wa Nabi Ayuba wa Mukailu wa Jibrilu wa Ibuliku Sulaimana wa Nabi Muhammadu wa Nabi Muhammadu wa Nabi Muhammadu wa Nabi Muhammadu. Wa Nabi Muhammadu Maimudu Maimuda. Bàbá wa kárí pẹ́, ìmáàmù ọba Sádù mi, ọ̀rẹ́ ànábì Muhammadu oníṣẹ́ ńlá. Àfáà tó gbọ́ gbọ́gbọ́ ní kéwú, tó tún kọ́ wọn ní discipline sí i. Imam Sáàdù tẹ̀ bá lé. Ọdún jẹjẹ mo ń bọ̀ wá, mo sì ń ṣe síkìrì o. Torí ìmáàmù àgbà, Imam Sáàdù mi, bàbá tó ń kọ́ mọ́ ní kéwú, ó tún kọ́ wọn ní discipline sí i.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.